Ìbà lọ́wọ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lórílẹ̀‐èdè yìí gbogbo. A kí gbogbo lé lórí ètò yìí, ètò yẹn, ètò wa, Ìṣẹ̀ǹdálẹ̀ Yorùbá níléeṣẹ́ Independent TV yìí. Ojú tẹ́ fi ń rí wa kò ní díbàjẹ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní lòògùn. Mo fẹ́ kẹ́ ẹ fapẹ̀rẹ̀ tẹ́ẹ̀dì yìí, kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ máa bá wa ká lọ. Orúkọ tẹ́ tí mo mímọ́ ni mò ń jẹ́, Ajíbádé Fátímọ̀ Táíwò lèmi ń jẹ́. Èmi lọmọ ọjà sẹ̀fọ̀n bẹ́yẹn náà, bàbá ẹnìkan bẹ́yẹn náà táwọn ọ̀rẹ́ fọ̀n pa ẹ̀fọ́ yẹn ní bàbá tí wọ́n fi ń jẹun. Bàbá wọn lọ́dọ̀ pa àwàyà lùgẹ̀ ẹ̀fọ́ ọ̀sùn. Bàbá tèmi ẹ̀ bá wọn rè gbé àfi kókó wọn lọ ajẹmọ́jẹ̀bà jẹ́ ní ní ọdẹ ẹ̀jẹ̀ òǹro jàbàndó ọdẹ ẹ̀dí àràbà.
Mo lè máa ka gòkè tó wọlé o ṣeun ẹdúnjọ bí èjì rẹ òyì lára ọmọ jáṣẹ fún bẹyẹn ní ìlọkọ níyà ọmọ àrèlù ẹrú mọ̀sá ọmọ àjọba ló lélẹ̀ tẹ̀tú ọjọba lóhùn ẹ̀rọ ọmọ akẹta lọ́ni òsì bẹ́rí bẹ́rí onílọ́kọ́ wọn èyí bẹ́ẹ̀ sì gòsìgòsì tiẹ̀ lé wọ. Ìlọ́kọ́tà ní ọ̀sọ́dẹ̀ àná àjíṣẹ́ gbòrí o, ìwọ́n ní ẹ̀wọ̀ ẹni rẹ̀ pa ẹni rẹ̀ kọ́ ó lóun ọ̀jáde dà lọ́kọ̀ọ̀kọ̀ ń dà bàbá rẹ̀ ọ̀wàkọ̀. Ẹ̀yà bá mi sì pẹ́ fún dàkọ́wàkọ̀ èyí rẹ̀ ní kó lórí olórí ẹ̀ mú ìdá ìjó wèrè. Ìbá mi dọ́wọ́ ọba Elédùmarè, ọba ńlá ayé o, ológo jùlọ, paríparí ọlá, olùfinimọ̀nà, ọba olùkápá ọjọ́ ẹ̀san, ọba ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Ìbá pẹlẹmbẹ ọwọ́, ìbá pẹlẹmbẹ ẹsẹ̀, wọn ní bá jí gbọ́nákú bá dóko yí ojúbà ẹ̀yìn oko à ń tètè dóko àsìjúbà rẹ̀. Àgbẹ̀ tó dóko tí ò júbà, mo rò pé ọkọ ní sárú wọn lójúgun. Ìbá gbogbo pèdèpèdè tí bẹ́ẹ̀ ló tù fẹ́ pátá mọ́lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ mẹ́rin ẹ̀pọ̀ ẹ̀gbọ́n wẹ́rí bẹ́ẹ̀ ọmọ sa ẹ ò yíyọ lọ́bẹ̀ bẹ́ẹ̀ pẹ́ ọmọ bí ọmọ amọ́lẹ́gbẹ́ o. Orí àrùnkù tí mo bá lẹ́nu bàbá mi ni mo kúkú gbé bọ̀nù. Ìrẹ́nu ìníjogún àwọn èjìgbara lẹ̀kẹ̀ ìníjogún dìmọ́jọ́gbà Adépọ̀jù Àkànní bí ikọ̀ àsì nǹkan iná bá kú iná àfẹ́rúbójú bọ́gẹ̀dẹ̀ bá kú ní fọmọ ẹ̀rọ pò. Àwọn àgbààgbà ìwọ̀n níbi olóyè tó bá kú ní fọlóyè sílẹ̀ lọ ní ipasẹ̀ ọ̀gẹ̀dẹ̀ kírun lẹ́sẹ̀ odò láéláé. Ọba elédò àkọ́fọ́ ọmọ rẹ̀ jíǹkí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ojú tó rí wa, ojú yìí ò ní lè di wọn á náwó sí etí ò ní òní di ẹ̀ ní sàwúrẹ́ lẹ́yìn gbèsè. Ìṣẹ̀dálẹ̀ wa, ìṣẹ̀dálẹ̀ wa lètò ètò ìní ìṣẹ̀dálẹ̀ wa láti lè ṣàmóhùnmáwòrán o, Independent Television, ìkànnì tó gbajúmọ̀ tó làmìlaka. Ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ ká ẹ gbọ́ wìrìn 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 lẹ́nu mi. Bàbá kọ́dé Ṣakí láti kọ́kọ́ fẹ́ gbé Ṣakí nílé mi ògùn ọ̀rọ̀ kí Ṣakí nílé ọmọ ológun Ṣakí ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà kàkà kóró méjì àfìsà lálá Ṣakí nílé ọmọ ológun Ṣakí kò lè ó kọ̀lẹ̀ ó kò nírò kẹ́ni tí rẹ̀ ní jẹ. Abàyà dídí bí ogun àgbẹ̀dẹ egun rẹ̀rẹ̀ aṣàkìlì ń kẹ́ra àjàkalẹ̀ ìrètí ẹni tí ó yọ bẹ́ sí ìlú tóbi tó báyìí kò ní gbólé. Ṣakí retí ẹni tó fẹ́ sígun sí àkíwáyé ká mọ́mọ́ lárùn kankan lára ìjàgbóró làrùn Ìbàdàn. Mo rò pé ó káre ibi ká mọ́ tètè wálé yìí lọ́pọ̀ fara lọ́rin bá mi olùrẹ́ bí ọmọ ògùnrin ọ̀la Alábí ògùn ọmọ Ògúndépò Alábí ògùn bàbá mọ́ tẹ́dà mọ́ pàmò mọ́ búbú mo forí aládọ̀ọ́dọ́ kẹlẹ̀ lórí ẹ̀mẹ́ta Alábí ògùn Aláàfin pèdèpèdè. Mo ta kọ́sọ́ sí Ṣakí ògùn ọ̀rọ̀ kí ẹ̀yẹ orí bí ẹ bá a sàwọn àgbààgbà ọ̀pọ̀lọpọ̀ ewé ìwòyí tọ́jọ́ mọ́ bíbí inú Ṣakí ògùn ọ̀rọ̀ kí bí wọ́n bá bí pé o ọba mélòó Ni wọ́n gbọ́njú bá o.